Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ ìlú Àṣà. Ẹ kú bójú ọjọ́ ti rí. Yóò yẹ wá o. Tèfètèfè ò ní yọwọ́ ọjà lọ́dọ̀ ẹnìkan kan wa. Ẹ dákun, baálé ìlú Àṣà tún ti dé o. Ọmọ Káyọ̀dé ló kọ mi, Oyèjọbí ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ dákun, ọ̀rọ̀ ń bá ròun rò fọ́ o, ẹ̀fọ́ ń bá ròun mú jẹ̀kọ. Ẹ̀yìn ọmọkùnrin kan ló wá sí ìlú Àṣà níyìí, ló wá tọrọ ọgbọ́n, toró mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n ní bẹ ńlé. Ó wá tọrọ ọmọ, toró mọ̀ pé ẹ̀yin onímọ̀ ní bẹ lẹ́ẹ̀dẹ̀. Ó wá tọrọ òye. Ó fẹ́ kẹ́yìn ọlọ́gbọ́n tí ń bẹ ńlé, ẹ̀yin onímọ̀ tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀, kẹ́ fi gba làákàyè bomi fóun mu, torí pé ẹrù tó kọ orí tó kọ èjìká, ó gbọ́dọ̀ níbi kan àgbé sí tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Ẹ dákun, ọmọ yìí wá sí ọ̀dọ̀ baálẹ̀ ní yàjóyàjó. Ó ní ara ìyàwó òun ò yá, ń bẹ nílé ìwòsàn. Ara ìyá òun ò yá, ń bẹ nílé ìwòsàn. Wọ́n wá ní kóun wá 10,000 wá tí wọ́n fi tọ́jú ìyá òun, kóun wá 10,000 wá tí wọ́n fi tọ́jú aya òun. Òun sá sọ́tún, òun sá sósì. Ọ̀rẹ́ òun kan fóun lẹ́gbẹ̀rún 5 nínú ìlàkàkà òun, òun náà rẹ́gbẹ̀rún 5. Ó wá ní kí ni kóun ó ṣe? Ṣé kóun ó sanwó ìtọ́jú ìyá òun nílé ìwòsàn ni, kóun fi ìyàwó òun lẹ̀ ni, àbí kóun ó ṣètọ́jú ìyàwó òun nílé ìwòsàn, kóun fi ìyá òun lẹ̀? Ẹ dákun, ọ̀rọ̀ yìí pakasọ o. Ìdí rèé tó fi wá bẹ́yẹn ọlọ́gbọ́n tí ń bẹ́nu ilé àtẹ̀yìn làákàyè tí ń bẹ lẹ́dẹ̀ pé kẹ́ ẹ gbà òun nímọ̀ràn pé kí ni kóun ṣe nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. 10,000 péré ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ dákun, ẹ bá mi là á lóye, ẹ bá mi ṣú lójú inú àtọjú òde. Ẹ ṣé.